Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o.
Yes, now.
Iṣẹ́ èmi náà dẹ̀ rí àfi bí iṣẹ́ àná náà ni. Mo máa ṣe kí ní ẹ bá báyìí ti tó máa ṣe ibi tó kù. Bọ̀ mi ò lè ẹ má.
Ìkòkólé Oòduà. Ìdí arìnkílẹ̀. Lórí aládé òkìrìkìrì. Ẹ̀ẹ́kùn.
Move back, move back, move back, move back, move back. Iwájú, kábíyèsí àmàlù, iwájú, iwájú. Kábíyèsí ò rí.
Block àwọn èèyàn. Ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn, má bọ́dà kó wá òkè báyìí. Kò ní ìdí kó máa díjọ́ ojú ọ̀nà ló wà, ẹ má wọlé. Ojú ọ̀nà ló wà, ẹ má wọlé.
We go dey beg later, bros.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.